Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá ní gbogbo bíbi tí ẹ bá wà. Mo kàn fídíò eléyìí mo fẹ́ ṣe lórí fídíò lórí àwọn directorate. Mo wà nínú meeting tó ń ṣe lánàá pẹ̀lú Nnamdi, ìyẹn Tony Nnamdi ẹ̀. Because mo fẹ́ analyse meeting yẹn, màá kàn bí kí màá try láti ṣe brief, but mo fẹ́ ṣe kó lè yá àwọn èèyàn dáadáa nípa meeting tó ń ṣe yẹn. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé, ṣé rí láti ilẹ̀, ṣé náà tó dá directorate yẹn lẹ̀, àwọn set up ní láti ilẹ̀, set up ní láti ilẹ̀, because àwọn kankan wà tí mi ò mọ̀ tẹ́lẹ̀ tí mo gbọ́ nínú meeting yẹn, ẹ fi máa mọ̀ pé set up ní láti ilẹ̀. Because nínú meeting yẹn, àkọ́kọ́ ẹ ti kọ́kọ́ àkọ́kọ́ náà, ẹ̀yin directorate, mi ì mọ̀, wọ́n ní gbogbo ilẹ̀ ní certificate tó tóbi bí bọ́ọ̀dù dání gbogbo yín, but ó dà pé ó kù díẹ̀ káàtó. Àkọ́kọ́, it's just an insult unto you guys, ẹ̀yin directorate, gbogbo yín tẹ́ jókòó ń bẹ̀ yẹn, tẹ́ wà nù meeting yẹn, tẹ́ wà nù group yẹn. It's a shame on you and it's just a disgrace on you, but not to we Yorubas. Ẹ̀yin gbé picture Nnamdi pẹ̀lú Awólọ́wọ̀ pọ̀. So his first thing is just ibi tí mi ti rí pé ó dà pé nǹkan kan lọ lábẹ́lẹ̀ nìyẹn. First thing tí mo rí nìyẹn, because normally náà, pẹ̀lú education tí gbogbo yín nìyẹn, tẹ bá fẹ́ present yàn, tẹ bá ti fi lè gbé fọ́tò ẹ̀ sí, ẹ ti rí tẹ̀lé náà high nìyẹn. Ṣé ti get this? So bóyá rí nìyẹn. So ó dà pé ìkan kù díẹ̀ káàtó láàrin yẹn fún yín directorate. Then mo dẹ̀ rí pé gbogbo yín, bóyá kò ṣe gbogbo nǹkan bí mi ṣe mọ̀, bí mi ṣe rí, bí mi ṣe summarize meeting yẹn, mo rí pé gbogbo yín, àwọn kan wà tó ti fún lówó nínú yín tẹ́ mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan tó wà meeting yẹn nìkan náà mọ̀ ń pa business tó ń lọ láàrin yín nínú directorate tẹ́ ti gbowó. I can má kàn fi sample tó pé owó, because ẹ nínú mi sọ bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta pé ẹnìkan dá 5,000, ó tún dá 5,000 again. Àkọ́kọ́. Then mo wá rí pé foundation yín gan sef, foundation yín wọ́, ó dà pé ẹ wà pẹ̀lú federal government ni, because kí lorúkọ ẹ̀, Tony Nnamdi, ó dárúkọ bàbá ẹ̀. Mo kórúkọ máa yẹn kalẹ̀ lórí nínú bọ́n ṣe meeting lánàá. I wrote it down. Orúkọ máa yẹn ń jẹ́, ó ní àwọn jọ wà tipẹ́tipẹ́ ni máa nípa àwọn jọ wà bíi co-founder bí nǹkan kan ni. Kí lorúkọ máa yẹn? I wrote it somewhere here. Màá get orúkọ máa yẹn, mo kọ́ kalẹ̀, mo kàn ń jot ẹ̀ lánàá yẹn ni, mo kàn ń jot wọn bá lè jot bẹ́ẹ̀ lánàá ni. Tí n bá get orúkọ ẹ̀, màá gbé orúkọ ẹ̀ síta. So kèmẹ́kẹ́ bàbá Akíntóyè mọ̀ pé àwọn ní nọ́ọ̀sì gan-an kan tó ní pé wọ́n ń fà wọ́n mọ́ra tán fi join wọn, pé ara àwọn Yorùbá wà lára nú wọn tán lò, táwọn ní nọ́ọ̀sì ń lò, wọn ò yọjú, but Tony Nnamdi náà gbé síta tó Yorùbá wà lábẹ́ wọn. I will mention the man's name because ó náà ti mọ̀. Yes, wọ́n pè máa ní Dr. Bíyì Oyefule, Oyefule lórúkọ máa yẹn jẹ́. Ó náà jọ àwọn wà náà founder NINAS ni. So mo kẹ́ mọ̀ pé mo sọ pé àwọn kan wà lábẹ́ ẹ̀, so ìyẹn kọ́ ní issue. Ṣe rí Nnamdi tán, bí mo ṣe rí Nnamdi yẹn, very outspoken person, very smart. Ọlọ́run fún ní ẹ̀bùn pé charisma, tó bá báyọ̀ sọ báyìí, ó máa kó ogun yín, ara yín máa rọ̀ ní wọ̀, ó mọ̀rọ̀ sọ. Very good in that. He is very, very good in that. Then mo wá ní pé question tó ń béèrè lọ́wọ́ ẹ̀ tí ṣé Mr and Mrs Pópóọlá ń béèrè lọ́wọ́ ẹ̀, tó ń béèrè lọ́wọ́ ẹ̀, èmi rí pé bí plan question ni, question tí wọ́n ti plan. Ẹ rí pé èmi wo mi ò mo rí bí Tony Nnamdi bó ṣe answer question very fluent, kò mú wá abẹ́rẹ́ pé ó náà kọ́ bí ó náà kàn fún ọ ní immediate answer ni nǹkan tó dà pé wọ́n ti treat question tó ti treat, tó ti mọ̀ tẹ́lẹ̀, tó yàn ti treat lórí question yẹn. Bí mi ṣe rí kí ni wọn meeting wọn tán ṣe nìyẹn, because details ti pọ̀ gan. Bí i ṣe tó máa béèrè question lọ́wọ́ èèyàn tó yàn bá lọ impromptu, ṣe rí details, tí details bá ti deep gan, kẹ́mi pẹ́ nínú ti mọ question yẹn tẹ́lẹ̀ already, ló fi lè fún yín ní more details. Mọ bọ́ yín detect nìyẹn. Ṣé n get it sìn? So mo sọ pé question tó ń béèrè lọ́wọ́ náà ni wọ́n ti ṣe program one. Then kejì, wọ́n ti plan ẹ̀ ti pé wọ́n jọ plan ẹ̀ pẹ̀lú àwọn directorate, pẹ̀lú NINAS, because I was there. Then ìkejì tí mo tún rí ni pé Mo rí pé gbogbo wọn yẹn wọ́n ń jà, wọ́n ń plan, wọ́n ti promise wọn ní position. Ẹ̀rí gbogbo wọn look comfortable. Tí Nnamdi bá sọ, gbogbo wọn máa ń mírí bàbí aláǹgbá ń bẹ̀ báyìí ni. Yes, wọ́n máa ń mírí gbogbo tí wọ́n gba kí wọ́n ṣàbíbi wọn dé farabalẹ̀ kí wọ́n tiẹ̀ question máa ní question gidi, but plan question ní iná gbé wá. Nígbà tó máa fi ṣe general question yẹn, wọ́n ti jẹ́ kí Nnamdi ti sọ̀rọ̀, kó ti fún wọn, ti kó gba àwọn tó audience, àwọn ti kó wọn mọ́ra. Àwọn míì, question tó wọ́n fẹ́ béèrè, question yẹn ò kò rinlẹ̀, question bíi pé kí la máa ṣe ń sìn, but who is Nnamdi? Kò sẹ́ni tó béèrè yẹn. Àkọ́kọ́, ẹ̀yin directorate, ẹni ẹ̀yin ṣe fún Yorùbá Nation, so kí ni Nnamdi ń ṣe láàrin yín bẹ́ẹ̀? Ṣé ẹ fẹ́ sọ wípé bí gbogbo ẹgbẹ́ ṣe ní ẹ wà educated tó tẹ ní big certificate tó tóbi jọ̀ràn bóyá ẹ lè rí Yorùbá ẹgbẹ́ ara yín tó lè wá educate yín? Ó dà pé àárín yẹn gan òye mi pẹ̀lú bọ́n ṣe ní gbogbo yín smart tó pẹ́, lọ́ọ̀yà pọ̀ nù yín, barrister, judge wà nù yín. Mi ìbòyàn ṣẹ́rí gbogbo nǹkan lọ yín ní certificate tẹ̀ ń kó kiri yẹn ràn kọ́tẹ́ òye yín ni gbogbo ẹ̀kọ́ ní certificate tẹ̀ ń kó kiri yẹn ràn. Ó dà pé ẹ̀ get ẹ̀ n fẹ́ fi proof fún yín. Ẹ ò gbàtà kálẹ̀ mẹ́ pé certificate yín ni ẹ̀yin ilé kọ́kọ́ gbé kínní sókè kí bàbá Sunday tó gbé jáde. Tó bá sí bàbá Sunday, you guys are nothing. Kò mọ̀ fẹ́ kọ́ mọ̀ tẹ́yìn wá sọ pé kọ́ má dárúkọ bàbá Sunday Igboho nínú meeting. Ẹ rí i pé insult upon injury lẹ́sẹ̀ yẹn. Ó yẹ kán dissolve yẹn ni, because ẹ̀ ń ṣojúlówó ọmọ Yorùbá, ẹ̀ ń ṣojúlówó níṣojú ọmọ Ìgbò, ẹ̀ ń ṣojúlówó ọmọ Yorùbá. Ara yín tẹ́ máa ń tààrùn yín fúnra ta nìyẹn. I will tell you the truth. I was in the meeting throughout. Mo dúró throughout, mo kàn sílẹ̀, mo dúró, mo kúrò lọ́níwà, mo jókòó tì ní. Nnamdi ó sweet tongue gbogbo yín, but kò yẹ kó sweet tongue gbogbo yín o. Ẹ jẹ́ n sọ fún yín, it's a plan work. Gbogbo yẹn ti jọ plan ẹ̀ kó tó di pé ẹ gbé wá. Set up láti federal government ní pẹ̀lú Gani Adams. Set up ni, set up meeting ni, set up ni. Òun lẹ ṣe sáré pariwo ẹ̀ síta rẹpẹtẹ. Then ẹnìkan tó tún sọ̀rọ̀, mo ń gbọ́ bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ bàbá wa Akíntóyè náà ń bẹ̀, ó sọ̀rọ̀ bàbá wa Akíntóyè náà ń bẹ̀. Mo wò ó, ó ń fi ń try láti sọ pé kí ló wá ẹ tún wá wo ibi tí ẹ̀yin director, ibi tí wọ́n á sùn sí. Ẹ wá ń béèrè question pé àwọn other group wo ní ẹ tó ní Nnamdi tó jẹ́ Yorùbá tó ti kó jọ pé ẹ̀yin fẹ́ mọ̀ òun kẹ́ lè jọ mọ́ báwọn jọ ṣe pọ̀. Nonsense, kò make sense. Ṣé people yìí lọ school ṣá tó ń sọ pé director ẹ direct nothing? I'm sorry to tell you this one, ẹ direct nothing, ẹ direct nothing. You are just bunch of the same feather pẹ̀lú àwọn tí lé. You are bunch of the same feather. Yóò mi pé tó gbogbo ẹ wà ní Europe, ẹ wà lamẹ́ríkà, ẹ wà lẹ́niwẹ̀ẹ́, pé bóyá mentality Africa yẹn kò, Nàìjíríà mentality kò sí lọ́pọlọ yín. Ó wà náà tán náà agitate náà, àárí wọn gbogbo náà wà lamẹ́ríkà bínú, but the same mentality yẹn náà ìfẹ́ kó lọ. Gbogbo lẹ́fẹ́ lọ joyè, lẹ́fẹ́ wà, ẹ fẹ́ wà relevant, ẹ fẹ́ kọ́ máa pariwo yín. Nǹkan tó ń ṣe most of yín nìyẹn. Ẹ náà ẹ fẹ́ di president, ẹ fẹ́ di gbádà o. Nígbà tí tó ń bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ̀yin kọ́ nínú group náà lẹ́tí bẹ̀rẹ̀ sí yọra president of Yorùbá land. Ṣé ta ló ràn yín? Nǹkan tẹ̀ tí gbà bí mo sọ pé o pè level yín, ẹ kàn jẹ́ director, level yín ò tó level ọmọ primary school. Sorry to say, but I'm not sorry, it's just the truth, because maybe kò yẹ kí way of thinking kó high ju gbogbo level yẹn lọ ni. You can't be fooling us, you can't be fooling us. Àwọn òkú gbóyìnbó ṣìránu jẹ́ àkójẹ́ rárá. You can't be fooling us, you can't be fooling us. Tó máa ti fún yín lówó pépé kúrẹ́ kó ṣùlọ, ẹ má fi Yorùbá Nation dìde, ẹ lọ go home and fight. Ṣé mi pé gbogbo ègún tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó máa ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ọmọ tiyín náà, because ẹ̀yin lẹ́ ẹ mislead àwọn ọmọ Yorùbá, ẹ mislead fún oko parun. Oníkan tẹ ṣe lánàá yẹn ní meeting yẹn, ní tìyẹn mo absorb ẹ títí títí tí èmi náà kọ́kọ́ sọ pé Tony Nnamdi ò sọ̀kan tó bàjẹ́. Mo á rí pé lóòótọ́ dẹ̀ ni Tony Nnamdi ò sọ̀kan tó bà nínú meeting yẹn, but ìwà táyìn wù ló bàdé jù nínú meeting yẹn. Ẹ̀yin directorate, Nnamdi ò sọ̀rọ̀ tó bàdé jù because he was playing smart. Mo tẹ̀sán wá wò pé òkè kí náà people ń ṣe láàrin Yorùbá meeting tó kọ́ ọmọ Ìgbò ni ló wá di tí gbogbo wa concentrate lórí tó bá yẹn. Ẹni small tí wọ́n ti ń mirí, wọ́n ti mọ wáyé sọ àwọn gbogbo tí wọ́n ṣe mo kàn ń wò wọ́n ni. Kí ló ń ṣe àwọn people ìṣá àwọn lè yà wọ́n bí ẹ lọ́wọ́ nǹkan tí Igbo Nnamdi Azikiwe tó wọ́n àtàwọn tó ṣe fáwọ́ lọ́wọ́, the same method lẹ́yìn people yìí tún ṣe yìí. Ah, so èrò ọmọ Yorùbá kankan fà mọ́ra.
Ẹ mú bàbá ti yín, bàbá wa Akíntóyè, ẹ pàtì sẹ́gbẹ̀ẹ́, ẹ wá ń gbọ́mọ Yíbò wá. You are a shame. Shame on all of you. Gbogbo yín pátá, gbogbo yín directorate, shame on all of you. Shame on all of you, all of you. Shame on you pátápátá. Shame on you pátápátá. Ṣé bọ́n yín ṣe ilé ayé nìyẹn? Ara tá à ń sọ nìyẹn. Yorùbá ló ń ta Yorùbá. You are selling your race for cheap peanuts nítorí position. Èyí náà lẹ́tí kọ́kọ́ ń jà pé fẹ́ mú, ẹ fẹ́ jẹ president, ẹ fẹ́ ṣe nínú Yorùbá nation. Ṣé yìí náà la fẹ́ lò? Wọ́n ní kọ́kẹ́ constitution, ẹ̀rí kọ́. Wọ́n ní kẹ́kọ̀ọ́ regulation and guidelines, ẹ̀rí kọ́. Ẹ̀yin lè fẹ́ ṣe security, ẹ̀yin lè fẹ́ ṣe gbá, ẹ ṣàfẹ́ wà ní gbogbo ẹ̀ wá fẹ́ ẹ̀ wá mú nínú méjì. Ẹ̀ ń sọ pé kí wọ́n ẹ wá kó gbogbo Yorùbá race, ẹ wá kó wọn sínú bọ́ sínú sọ́dọ̀ ẹ Tony Nnamdi. Kódà pé ẹ serious, àgbà mi sọ ẹ serious, gbogbo yín ẹ serious. Gbogbo certificate yín tó ń jọ yín lójú náà pé yín doctor, professor, kinní kan, àwọn òkú yẹn jẹ, justice, àwọn òkú gbogbo yẹn jẹ. Ó dà pé ti ya wèrè gbogbo yín, àkó yẹn jẹ. Ẹ wá bọ́ yẹn máa settle, bọ́ yẹn máa yanjú kan. Wọ́n ní kẹ́kọ̀ọ́ sí kẹ fún ní Yorùbá ní guidelines. Ẹ ṣe yẹn, gbogbo yẹn máa ń jà sí, ẹ ń jà sí position. Ẹ wá ti wá, ẹ wá ń set ọmọ Yorùbá up pẹ̀lú Tony Nnamdi. Ẹ wá fi ń set Yorùbá up. Ẹ wá tó bá ẹ wá tó ń pò kẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí pé so ẹ bí Yorùbá ní yan ṣe jẹ́ àkọ́kọ́ jẹ́ kí Tinubu wọlé náà, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe election náà. Tàbá ṣe election, ẹ wá rí gbà plan and play nìyẹn o. That's where you're going. Nnamdi just said it there. Tẹ bá gbọ́ nǹkan tó sọ dáadáa, ó kàn sọ ẹ kíní kan kíní kan, ó mọ̀ yín tàn, ó mọ̀ yín tàn, but kí n kó mọ̀ yín tàn, ẹjọ́ wà nù caucus kan náà ni pẹ̀lú Tony Nnamdi, cause the set up, ẹjọ́ wà nù caucus kan náà ni. Mo kàn tún wo àwọn kan náà tó wà bẹ́ẹ̀, ẹ̀rí tó tún ó fi story ọ̀nà yẹn pa. Ó sọ bóun ṣe mọ Rotimi Williams, ẹ̀ kíní kan ló ṣe lé Ọbásanjọ́, this gbogbo ẹ̀ nonsense. Ibẹ̀ ló ti wọlé sí gbogbo ilẹ̀ àmọ́ gbogbo yín wá dákẹ́ ṣù, ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní léṣe tẹ́ ẹ̀ mírí bí aláǹgbà. Nǹkan tó máa ń tó ń ṣe ìmọ̀ pé àwọn míì wà tán wà l'abroad, they just like to see their race down, kó máa jẹ́ pé àwọn nìkan làwọn ṣe mẹ́tò táwọn bàbá àwọn olórí burúkú, bàbá òfò yìí, Ọbásanjọ́ àti tó ń ṣe ilẹ̀ inú the same campus ní the same, you do the same shit. Tinubu was once in Chicago, so kí lẹ́yìn sọ? So you will be the same shit like him. Gbogbo yín wa dorí bákan náà. Kó má lè sẹ́yìn inú ẹ̀ sẹ́yìn kó sọ pé, "Ah, Tony Nnamdi, ah, but this forum, you have not to be here." Kò sẹ́ni tó lè takò ara yín. Gbogbo àìpé set up ní ẹ ti jọ plan ẹ̀ gbogbo yín. Ẹ wá sọ pé kẹ́ni kan máa béèrè question, kan máa sọ̀rọ̀ Sunday Igboho ń bẹ̀, kan máa sọ kìíní, kan máa let everybody speak their mind. Nǹkan tẹ́ máa fi wọ́n nìyẹn. So any organisation náà máa ti jẹ́ káwọn èèyàn speak in mind wọn, ẹ máa pé òfútù fẹ́ tẹ̀ ní wọn. So directorate, you are just one crap gbogbo yín. Fún mi tí ní òfò àdánù tí gbogbo yín ṣe lánàá ẹ̀, because gbogbo yín ẹ̀ ń ṣe pẹ̀lú fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀ máa tán ọmọ Yorùbá sí election. Ibi tẹ́ ń lọ nìyẹn. Game tí Nnamdi gbé wá, mò ń sọ fún yẹn. Ẹ mọ ẹjọ́ dín ní, ẹjọ́ dín ní. Game tó ń gbé wá, tẹ́ ń gbé bọ̀ wá nìyẹn. Pẹ̀lú gbogbo ẹ̀wọ̀n experience tẹ́ ní pẹ̀lú Tony Nnamdi, pẹ̀lú ńgbà tó wá ṣe rally ní New York, gbogbo ẹ̀ lẹ́ rí, kò sí pé ẹ̀ rí. So most of you know about everything. So ká má máa sọ pé Tony Nnamdi nìkan ní problem. Problem yẹn gangan làwọn tó wà ní director, àwọn Yorùbá tó ń ṣe Yorùbá, Yorùbá tó ń da Yorùbá, tó ń dalẹ̀ Yorùbá ló pọ̀ jù. Alálẹ̀ dẹ̀ máa da fún gbogbo yín, alálẹ̀ máa da fún gbogbo yín, àfi tó bá jẹ́ lórí òtítọ́. Àwọn kan wà nù yín tèmi bílẹ̀ pé wọn ò mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe nìyẹn, tó wà nínú director. Àwọn kan wà mọ̀ pé wọ́n mọ̀ pé inú igbó tẹ fẹ́ wọ̀ wọ́n gbà lọ nìyẹn, tó wọ́n pọ̀ nù tó ń mọ̀. Èdè náà dá mẹ́rin bí $50, $20, £20, $50 náà dá. Ẹnìkan dá £5,000 ẹlẹ́ẹ̀kejì tó dá ta lẹ́ni náà. Ẹ jẹ́ kóra yín dà sàn, ẹ jẹ́ kóra yín dà sàn. Ṣé kò àmọ́ bó ṣe ń lọ ni? Ṣé àmọ́ bó ṣe ń lọ ni? Gbogbo yín pátá. Èmi tẹ̀rọ kó bóyá àsomọ́ ní kí mo sọ fi ẹ̀yìn àti Tony Nnamdi ẹ ti jọ wà tipẹ́ tí mo sábà ti pẹ́ tẹ́ ti ń rí ìgẹ̀ tẹ́ ti ń tó bẹ̀ látàbẹ́lẹ̀. So ìkọ́ni mi kàn fẹ́ sọ fún àwa Yorùbá campaign àtòkùn ni pé ká ṣọ́ra fún directorate. Don't let them be in your group. With I mean, I will not join you again. I will never, I don't want to even hear your name again. So máa dà yín nù ni. Àwọn ilé tó bá dànù yín, Mi rò pé gbogbo yín, because wọ́n ti rà yín, federal government ti rà yín, so kò sí bẹ́ẹ̀ fẹ́ dọ́gbọ́n ẹ̀. You been paid for what you are doing. Nítorí owó tán ìgbà yẹn ẹ̀ tí ṣiṣẹ́ ìtàn kẹ́ fi break down Yorùbá nation ní nǹkan tán yé tán gbà yín fún nìyẹn, kẹ́ fi brainwash àwọn ọmọ Yorùbá tó kù, gbogbo àwọn tó ń kàpé fúnlẹ̀ Yorùbá tó kàn fi ráyè, kẹ́ fi ráyè gborí wọn pẹ̀lú David Hamilton. Ẹjọ́ pọ̀ tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni, ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ìyẹn ti ń pè ká, ó ti ń pè gbogbo group káàkiri tọ́nà fẹ́ gbé lórí gbogbo senate kan lẹ̀ pé kán dìbò ibi tí gbogbo yìí ń lọ ni. Gbogbo wọn tẹ́rí tó ń parọ́, tó ń fẹ̀ fún tẹ́ Yorùbá nation, Yorùbá nation, olórí burúkú somebody ní gbogbo wọn àtàwọn group àdánù òfò tí gbogbo wọn ṣì kalẹ̀ tọkàn fi gbogbo ẹ̀ tẹ́ ń fi wo Yorùbá nation, tẹ́ ń gbà, tẹ́ fi ń gba lọ́wọ́ àwọn ìyá ní bó ṣe US ní, bó ṣe ní Europe ní, anywhere tó ń dáwó, tẹ́ ń fi wọn, tẹ́ ń nà jẹ, tẹ́ rò pé ayé yín lẹ jẹ yẹn, ayé yín ẹ tún jẹ ìran ọmọ yín, ìyẹn ìran ọmọ yín lẹ jẹ yẹn. Òṣì òṣì ayé àtọ̀hún lẹ máa ta gbẹ̀yìn. Gbogbo yín tẹ́ ń fowó Yorùbá ní, tẹ́ ń ná nàkúnà, tẹ́ ń jẹ, tẹ́ rò pé gbọ́n, ẹ wise lójú ara, ẹ smart. Gbogbo ẹ̀ tó ń fún lówó tó ní kẹ́ máa dalẹ̀ Yorùbá rú, tẹ́ ní kẹ́ da campaign Yorùbá yìí rú, gbogbo yín ẹ̀ nira jẹjẹ, gbogbo ọ̀nà yín náà máa dàrú ni, gbogbo ọ̀nà yín máa dàrú, because àwọn míì wọn àtàrò pé bóyá Yorùbá nation náà ń ṣe, but wọ́n ń ṣe Yorùbá nation. Ẹ jẹ́ n sọ tọ́ fún yín, gbogbo àwọn tó ń campaign, gbogbo wọn kọ́ náà ń ṣe Yorùbá nation. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo wọn, wọn parọ́ yẹn sọ, ipò ní gbogbo wọn ń wá. Màá sọ tọ́ fún yín, ipò ẹlòmíì wà, bó ṣe máa rí owó díẹ̀ ló ń wá. Àwọn míì wà, àwọn ti kọ́lé ní àwọn náà tó ń campaign ni mo sọ fún yín o, tẹ́pọ̀ owó iná fi kọ́lé o, owó iná fi ló fi ń tọ́jú, ló fi bọ́ family ẹ̀dẹ̀ sí i. Àwọn míì wà tó ti kó fún ti sọ. Ẹ̀yin tẹ̀ ń dáwó, ẹ yé dáwó fún àwọn people mọ́, ẹ yé dáwó mọ́, ẹ má dáwó sẹ́niwé mọ́. O lè federal government fún wọn ní enough money kàn fi darí Yorùbá campaign rú. Ẹ jẹ́ aṣọra fún wọn. So ẹ̀yin NINAS, ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ NINAS dẹ̀ kọ́, because NINAS kò sí ètò kan NINAS. Àwọn director náà ló gbé NINAS wá, irọ́ dẹ̀ náà jọ pa ọ́ pọ̀ ni. Nínú meeting yẹn, wọ́n sọ pé there is other two or five Yorùbá campaigner group. Mo ń gbọ́ tí nínà tí àwọn director sọ pé àwọn fẹ́ mọ̀ wọ́n. So àwọn yẹn ni mi ò tí ì morúkọ wọn. Tàbá orúkọ wọn náà kó sọ, tàbá morúkọ wọn, á gbé wọn síta. But directorate, ẹ má tẹ̀lé wọn mọ́. Directorate, don't follow them again. Wọn ò sí lára Yorùbá nation, wọn ò sí, they are betrayer. Wọn ò sí lára Yorùbá nation. Àwọn wà náà ara wọn tán da bàbá wa Akíntóyè, wọn wà nù wọn. Àwọn náà jọ plan pẹ̀lú woman tó ń da Fọláṣadé lórí burúkú tó ń pariwo yẹn. They are among them. Wọ́n jọ plan yẹn ni, gbogbo setup ni. Setup yẹn ò work. Ṣé ẹ gẹ́sì kò work dáadáa. Òun náà ṣe tún lo Nnamdi wọlé báyìí, kò work. So nísìnyí wọ́n try láti kó gbogbo àwọn tó ń kà tó ń fẹ́ kó wọn sábẹ́ ojú kan. Ẹ má tẹ̀lé directorate, wọ́n ń ṣe Yorùbá nation. Wọ́n máa dà. So gbogbo wọn bó bá ṣe ń lọ náà, wọ́n máa já federal government, wọ́n máa já Gani Adams, wọ́n máa já àwọn ọba ẹ̀ sí. Bó ṣe ń lọ nìyẹn. Mo sọ fún yín, ẹ má tẹ̀lé wọn mọ́, ẹ má tẹ̀lé wọn. Wọn sì fún Yorùbá nation. Restructuring náà wà fún. Nnamdi tó sọ wípé ní constitution lòun fẹ́, ṣé kò yàtọ̀ síra wọn? Ṣé ní constitution làwa béèrè ni? Àwa sọ pé a fẹ́ Yorùbá nation, èèyàn sọ pé òun fẹ́ ní constitution, òun lẹ́yìn wá gbé wá sínú meeting. Ṣé kò fẹ́ náà rẹ̀ sọ ni? Ṣé kò fẹ́ náà rẹ̀ sọ ni? Ẹ wá ń play, wọ́n wá ń lo ẹ̀yin tí mo rò pé ẹ̀yin tẹ́ wà láàbùrọ̀ pé bóyá ẹ tún enlighten Yorùbá gan, wọ́n á rí pé ẹ̀yin gangan, ẹ̀yin gan lẹ tún fà wá sẹ́yìn. Gbogbo ilẹ̀ gbóyìnbó ìwọ̀n nígbà tó yìnbó ń yọ bọ̀rọ̀bọ̀rọ̀ lẹ́nu ibi lábàá gbogbo yín pátá. But mi rò pé upstairs yẹn pé complete. Gbogbo yín pátá, upstairs yẹn ò pé complete. Plan working ó ti dòfo báyìí lórí ilẹ̀ Yorùbá nation. Gbogbo yín tẹ́ bá gbàgbé àbẹ̀tẹ́lẹ̀, tẹ́ fẹ́ darí ilẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ paná ilẹ̀ Yorùbá nation, irọ́ lẹ pa. Gbogbo yín náà Ọlọ́run máa paná yín tìrantìran, Ọlọ́run máa paná yín tìrantìran, gbogbo yín pátá. Ìyà ń jẹ àwọn èèyàn báyẹn, ẹ̀yin wọn tí wọ́n bá wọn dirú nonsense yẹn. Ṣé ti ya wèrè ṣáà tó pèsè wà lamẹ́ríkà rẹ̀ pé bóyá wà ní Europe, wà lẹ́niwà pé so yóò jẹ yín, ọmọ tí yín ti wọ́n bẹ̀, èyí náà wọ́n fẹ́. I don't want to talk too much about you guys so that pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Mi rò bẹ́ẹ̀, mi rò pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe àtọ̀ director ẹ̀ mọ̀ bá ẹ, mi rò pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, gbogbo yín pátá from A to Z. Then nínú meeting yẹn náà again, mo ti máa brief what I have to brief lórí meeting yẹn, because mo kàn ra jot gbogbo bí bọ́bọ̀ yẹn ṣe ń sọ̀rọ̀ lọ ni. Then kejì, ẹ̀yin Apàyàn People's Congress àti People's Dementia Party yẹn, Dementia Party, gbogbo yín, ẹ̀yin Yorùbá, tẹ bá dìbò, ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Tẹ bá dìbò, ẹ lè lóyún, ìyà máa jẹ yín ju double lọ, ìyà máa jẹ yín ju double lọ. Ẹni kí ni reason? Òótọ́ náà ń sọ ṣẹ́rí 99 constitution yẹn, tó bá jórí ẹ̀ lẹ́ lọ dìbò lé lórí, orí òfin yẹn náà máa bá lọ. So you suppose not to vote. Kò yẹ kí campaign, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Èmi ò fẹ́ mi, I don't want to say too much, but mo kàn fẹ́ yan díẹ̀ ni because I was at the meeting with you guys, so mo rí bó ṣe ń lọ, mo gbogbo ẹ bẹ ṣe ń ta fíọ́fíọ́ ẹnu gbogbo yín pátá sólè ní gbogbo yín nígbà tí Tony Nnamdi nínú ẹ̀ kò sí. Ok, ọmọ Yorùbá mélòó ní Nnamdi náà ọmọ Ìgbò pè sínú meeting wọn? Ọmọ Yorùbá mélòó? Tó bá kí n ṣe pé bóyá ẹ̀yin directorate, ẹ ṣọ́ra yóò ti máa sọ̀rọ̀ mi tí búyàn, mo kàn mi búyàn rárá, mo kàn rán wọ́n nìyí ni o, mo fún wọ́n nìyí ni o, because mo tẹ ṣe lánàá yẹn, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Èmi ẹ̀ pé gbogbo yín tọ̀ wá ń bẹ̀ yẹn kọ́ lẹ understand kan bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni mo ti já yín sí yẹn. Set up ni wọ́n ti gbogbo wọn náà ti question and answer yẹn, wọ́n ti Tony ti mọ question tó máa béèrè, wọ́n ti jọ tó. Ẹ̀rí pé èèyàn méjì péré ló ń béèrè question jù, Mrs Pópóọlá àti Mr Pópóọlá àti máa kan, àwọn tó ń béèrè question jù ń bẹ̀ yẹn nìyẹn. Kí lórúkọ máa yẹn kó tó pọ́n jẹ́ kí Mr, kí lórúkọ ẹ̀, Mr Ògèdègbé náà sọ̀rọ̀ ń bẹ̀. Mr Ògèdègbé ló dà pé ó ń sọ̀rọ̀ díẹ̀ tó make sense ńgbà tó ń sọ̀rọ̀ bàbá Akíntóyè, but mi ò fẹ́ kó gbogbo yẹn jẹ́, ó lè jẹ́ set up náà ni. Kò sí nǹkan tí ẹ̀yin politician àti tẹ máa ń pera yín ní elite tẹ́ lè ṣe. N táwọn elite ṣe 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 tán fi kó wa sẹ́rú náà ni òun lẹ́yìn náà tó bẹ̀rẹ̀. N táwọn elite tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe títí tán fi kó wa lẹ́rú, tán fi sọ wá dẹni bá ṣe wà dé, lẹ́yìn náà tó bẹ̀rẹ̀ ẹ̀yin directorate náà lẹ́yìn náà tó bẹ̀rẹ̀ yìí. Ṣé pé nǹkan dààmú yín ṣá? Ṣé nǹkan dààmú gbogbo yín ṣá? You're just a disgrace. Ẹ kó sí yín lọ jàre, gbogbo yín. Ẹ dissolve directorate òṣì dànù, gbogbo yín kórìí burúkú yín dà sàn. Wọ́n ṣe bí ẹ á fi máa wá everybody ọmọkùn mẹ́kàn bíi tìyín ní ẹ̀yà wèrè ni. Ẹ kó sí lọ.